Lẹ́yìn ìgbà tí VeryDarkMan tó jáde síta síkànnì ayélujára tó tú àṣírí gbogbo tóun àti Ìyábọ̀ Òjó tó sọ níkọ̀kọ̀, Ìyábọ̀ Òjó náà ti sọ̀rọ̀. Kí ló sọ àti pé kí ni Very Dark Man sọ fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì gbọ́? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò fídíò wa yín lórí YouTube ní, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ìkọ̀kọ̀ ń bẹ̀ kò ní wọlé tó ẹnì kọ̀ọ̀kan wa. Pìtìpìtì ayé kò ní bá wa, bẹ́ẹ̀ ni a ò ní nàgà mùsòrò. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, nígbà tí Very Dark Man tó jáde síkànnì ayélujára, ó sọ̀rọ̀, ó lóun àti Ìyábọ̀ Òjó àwọn jọ ríra ní ojúkorojú báyìí, táwọn sì jọ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ ni pé kódà ó sọ pé Ìyábọ̀ Òjó sọ pé Abu Abel tẹ̀ ń wò yẹn, ó máa ń ṣe yùnkíyùnkín ní tagídí tagídí, ní tìkúùkù tìkúùkù pẹ̀lú àwọn ọmọge, tí Ìyábọ̀ Òjó tó sì fìdí ẹ̀ múlẹ̀ yìí pé òun mọ àwọn obìnrin méjì tó ti ṣerú ẹ̀ fún rí. Very Dark Man ló ń sọ fún pé, ah, èso ńlá lélẹ́yìí o, torí tí èèyàn ò bá ní ihun tí ó lè fi dúró ní ilé ẹjọ́, kò gbọ́dọ̀ parọ́ ńlá bàǹtàbàǹtà tó tó bá mọ́ọ̀yàn. Bí Very Dark Man bó ṣe jáde, ó tó bí wákàtí bíi 2 tàbí 3, Ìyábọ̀ Òjó náà bọ́ sí ìkànnì ayélujára tí ẹ ti mọ̀ pé Ìyábọ̀ Òjó Canada ló wà. Ó wáá sọ, ó ní èmi ó sì máa dìde. Ó fi ọ̀rọ̀ kan síbẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ mi ní ìbàjẹ́, èmi yóò máa dìde. Bẹ́ẹ̀ ṣe ń pariwo mi ní ti àìda, èmi yóò tún máa dìde náà ni. Bẹ́ẹ̀ tún wá ṣe ń sọ̀rọ̀ mi tẹ̀ ń ká mi káàkiri, èmi yóò máa dìde náà ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń sọ lòun náà ń sọ tẹ̀lé. Ó yá, ìyẹn olólùfẹ́ wa, subscribe. Kí ni èrò tiyín lórí Very Dark Man àti Ìyábọ̀ Òjó?